So, some couple of hours back, sometimes yesterday, Mohbad's auntie stepped out and she said some things. I know, in fact, that there are a lot and a lot that is inside of many of the family and friends of Mohbad that they are unwilling to say. Why? They are all looking at the bigger picture. And to them, that bigger picture is not justice, it is money. Mohbad wasn't rich when he was alive, not until his demise. Music streams skyrocketed, and this amounted to millions and millions and millions. Mohbad got richer. His record label boss, Naira Marley, also got richer. But what is being rich without peace of mind? This is where it stands right now. Now, the lady in question, that is Cynthia, she cannot in any way get that DNA done willingly because she knows that the result of that DNA will cause chaos and catastrophe for her. Well, what is the secret about the demise of Mohbad? Many might ask. Mohbad's auntie understands certain things, and it's quite unfortunate. You know, when things happen and it results into RIP or a catastrophe, injury or something, that's when people will begin to kind of search inward. They do so searching, and then they begin to reflect and then start to say one or two things here and there. And in between this, they begin to say what they would normally will not tell the public. And this is what happened some couple of minutes ago. You will be the first to get to hear and see this for yourselves. The world of wickedness. Well, like I have said in time past, and I will keep saying it, that the wicked will not go unpunished. There is no escape route. There is no way out of it. The world is full of wickedness and is full of wicked people. But then, should we bow? Should we pretend like this is what the world is and that's what it should be? Should we pretend like we are oblivious to it? Or are we to take steps, very bold steps, take action, very huge, big, effective action? Is that what we need to do or not? Like and share. Tap on subscribe button, turn on the notification.
Àdúgbò ẹ lọ o, àwa ní pé àkẹ́ àti fẹ́ ṣe sí òkè, a máa bẹ́ẹ̀ wo ìràwọ̀ lójú ọ̀run, a máa wo ìràwọ̀ tó ń shine, tó lè gbé bóyá bí àdúgbò ẹ̀ àbí kó gbé community ẹ̀, a máa bẹ́ẹ̀ wò. So tá a bá ti bẹ́ẹ̀ wo ìràwọ̀ yẹn, àwa mú, àwa join ẹ̀ mọ́ tiẹ̀. Ọ̀gá tí mò ń sọ fún yín, ìwọ tó bá wà ní kọ́mẹ́, tó bá wà ní bíbá ẹ̀, má gbàgbé o, torí pé gbogbo àdúrà tí wọ́n máa ń gbà láyé yìí, kò sí ìtò kì í ṣiṣẹ́ ń bẹ̀. O lè ṣáájú sí rẹ, o lè ṣẹ́ ní tìsí rẹ, bọ̀ àdúrà náà ó ṣe kókó gan-an ni. I'm telling you, àdúrà dàbí ọ̀fọ̀ fáwọn babaláwo ni. Àdúrà ó dàbí àfọ̀ṣẹ fáwọn aláfọ̀ṣẹ. Àdúrà máa ń ṣiṣẹ́. So anything tó bá ṣe, ìgbìyànjú tó bá ṣe, make sure pé òun gbàdúrà. Tó bá ti wá lọ wo ìràwọ̀ yẹn, wọ́n á wá wò pé ìràwọ̀ wo ló tọ̀ lókè yẹn, wọ́n á rí ẹ lọ wá find orúkọ ẹ̀. Fúnra rẹ̀ ló máa fẹnu ara ẹ̀ sórúkọ ẹ̀, wọ́n máa pè ìràwọ̀ yẹn wálẹ̀. Fúnra rẹ̀ ló máa pẹ́ lẹ́dẹ̀ẹ́, fúnra rẹ̀ ló máa fẹnu ẹ̀ sórúkọ rẹ̀. But the only thing is that ẹni yẹn, wọ́n lè pa spiritual, but wọn ò tí lè tí wọ́n bá kọ̀ pa spiritual, kò ní wúlò fún wọn. Wọ́n máa ní ìdèyàn tó máa bá wọn pa physical, tó wọ́n ní láti pa physical láti lè utilize glory yẹn. Wọ́n lè pa spiritual, tó bá pa spiritual, ó kàn máa useless ni, but wọ́n máa need èèyàn tó máa need láti connect mọ́ ẹni yẹn physical, so that nǹkan tó need lára ẹ̀ yẹn or nǹkan tó fẹ́ ṣe sí i lára yẹn, wọ́n máa lè ṣe sí i lára. I'm telling you this thing because sórí ikú Mohbad, ó jẹ́ kí ojú mi ṣí sáwọn kankan. Maybe you think this thing is a story. It's not a story, it's a real thing tó yẹ pé ìgbà tí Mohbad kú, I was just connected to some kind of people tó wá sọ fún mi pé, ah, ẹ̀ lose guard ní báyìí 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 ni. Wọ́n máa wá wo ìràwọ̀ yẹn. Tó bá ti wo ìràwọ̀ yẹn, wọ́n wá wò pé, ah, ìràwọ̀ yìí ó máa ní ìdí ẹ̀ o. Wà wá lọ wá ẹni, wà wá ẹni tó súnmọ́ ẹni yẹn.
Wàá wá èèyàn tó súnmọ́ ẹni tó ní ìràwọ̀ yẹn. Bóyá wọ́n fẹ́ kó fi kọ́kọ́ kàn án ni, or bóyá wọ́n fẹ́ kó fi kọ́kọ́ ṣe so that yes, wàá yẹ̀ṣẹ̀ wàá lè ní access láti lo glory ẹ̀. But without that, o ò lè lo glory ẹ̀ nìyẹn. Wọ́n lè pa, fine, wọ́n lè pa, but wọn ò ní lè lo nǹkan tó wà lára ẹ̀. Àwọn tó dẹ̀ máa ń wòrà wò fẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ lo ẹni yẹn ni wọ́n ṣe fẹ́ pa, wọn ò fẹ́ waste ẹ̀. So àwọn ọ̀rẹ́ máa ní, "Okay, ó yá, lọ find out ibi tẹ́ni wà, ta ló súnmọ́, ibo ló wà, ibo ló ń gbé." So tó bá ti wá wádìí ìyàwó yẹn tán, tó bá ti wádìí ẹni yẹn tán, tó ti rí i pé àhẹ́n àti mú ó wá kú, bá ṣe máa fi nǹkan kàn, bó ṣe máa kú, bá ṣe máa pa, àbí bá ṣe máa get ẹ̀. So nǹkan yẹn gangan ló máa work towards. Wọ́n á ní ìdààmú òṣìṣẹ́ lára ǹdè, wọ́n á ní ìdààmú èèyàn tó lè get ẹ̀. Tó bá yẹ pé bàbá àti ìyá ló bí ọmọ yẹn, tó jẹ́ pé àwọn bàbá yẹn àti ìyá yẹn, wọ́n máa ń lose guard, opportunity ni. Nítorí ẹ̀, tó o bá ń gbàdúrà, wàá máa gbàdúrà fún ọmọ ẹ pé, "Olúwa, má jẹ́ káwọn èèyàn olójú ibi, má jẹ́ kó rí ìràwọ̀ ọmọ mi kí wọ́n paná ògo ẹ̀." I dey tell you this thing for free. The thing, this wey happen to Mohbad na I dey tell you tonight. Ó long gan. So ìwà ní jẹ́ kí n sọ fún ẹ, ó lè take wọn ní one year, 2 year kó máa fi máa ṣọ́ ẹni yẹn. Wọ́n máa wá ìjọ tó máa lose guard, wọ́n máa wá ẹni tó máa agree, tó máa bá wọn lè ṣiṣẹ́ yẹn. Wọ́n máa wá ìjọ tó máa lose guard àbí kankan tó máa ṣẹlẹ̀ tọkọ̀ máa fi get used to ẹni yẹn. So ibẹ̀ làwọn tó súnmọ́, àwọn tó lè la, tó bá yẹ pé wọ́n rí i pé ẹni tó l'access, ẹni tó lè l'access directly kò gbàbọ̀dé tí wọn ò ní lè lò. Tó bá rí i pé ẹni tó wà ní ẹ̀bẹ̀ kò lè ṣiṣẹ́ yẹn, wọn ò nílò. Wọ́n máa lọ wá èèyàn tó yẹ pé bóyá fún ní nǹkan, àbí kó fún ní opportunity kan, àbí ẹ ó yá, máa ṣe nǹkan báyìí fún ẹ. Wọ́n á ṣàwọ́ ọ̀nà láti súnmọ́. Tó bá ti wá súnmọ́ ọ̀hún ní mission ni now, wọ́n á ṣe máa accomplish mission wọn. Òun ló fi jẹ́ pé tálágbára bá fẹ́ kú, ikú ẹ̀ kò kí ń wá lọ́nà kan. I dey tell you for true real. So òun gbọ́gbọ́ fúnra ẹ̀ kò ní mọ. Ìwọ ló máa ṣe báyìí, ìwọ máa ṣe báyìí sí, ìwọ máa ṣe tọ̀hún sí ìwọ. So all those things, they will now come together. Òun ló fi jẹ́ pé ikú alágbára kò kí ń wá lọ́nà kan. I'm telling you today, I dey tell you for free. Wọ́n plan ẹ̀ ni, that is the plan. Ṣó wá rí ìwọ tó jẹ́ ìyá, ìwọ tó jẹ́ bàbá, tó bá ti lè lose guard ìṣẹ́jú kan báyìí, àwọn people tó ń sọ ẹ̀, wọ́n máa wọlé ní straight. Ọlọ́run, wọ́n á gba lose guard yẹn, wọ́n á gbà bá ti wọlé sí ẹ lára báyìí, ó ti tán nìyẹn. Àwọn akọ bẹ̀rẹ̀ iṣẹ́ tó fẹ́ ṣe ni. Ìwọ tó tiẹ̀ lọ́mọ ológo tó yẹ pé ó múnú bí ẹ tẹ́lẹ̀, wọ́n lè jẹ́ kó ọmọ yẹn kó bẹ̀rẹ̀ sí ṣe yánmayànmá. Wọ́n á jẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣe yánmayànmá. Ìwọ gan máa sọ pé, "Àá, ló ń sọmọ yìí tó ń ṣe báyìí?" Wọ́n fẹ́ kó lose guard ni o. I swear to God, wọ́n fẹ́ kó lose guard ni. Wọ́n fẹ́ jẹ́ kó lose guard so that wọ́n á lè opportunity láti mọ ọmọ yẹn. Ọmọ yẹn lè máa bẹ̀rẹ̀ sí, ọmọ tó yẹ pé kò ń wojú ẹ tẹ́lẹ̀, kò ń bínú sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, á kò bẹ̀rẹ̀ sí má gbé kọ́ lẹ́mọ́ ni, wọ́n á kò bẹ̀rẹ̀ sí lose guard. Àwọn ni o, iṣẹ́ yẹn nìyẹn o, iṣẹ́ yẹn ni mò ń sọ fún ẹ o. The next thing báyìí, wọ́n á bẹ̀rẹ̀ ṣe ni. Ìwọ náà máa wò wọ́n ti ẹ lè decide pé wọ́n fún ẹ lówó, àwọn ló ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. Ṣòwárí ìwọ ìyá tó yẹ pé àtẹ́nù ni ẹ́, ọ̀ bàbá tó yẹ pé àtẹ́nù ni ẹ́, o like owó gan, wọ́n á kọ́kọ́ máa fún ẹ lówó ẹ̀mí ọmọ yẹn. Bó ṣe ń gbà, ó ti ń gbowó ẹ̀mí ọmọ yẹn ni. I dey tell you, bó ṣe ń gbà báyìí, ó ti ń gbowó ẹ̀mí ọmọ yẹn nìyẹn. Ó kàn máa lọ yà ẹ́ lẹ́nu pé wọ́n á kàn wọ̀nyẹn ò lè kó sí lọ́dọ̀ ìwọ náà ti rí pé mo ń bínú sọ́mọ mi, mo ń ṣe kíní kan sọ́mọ mi. Ẹ wọ́n ti Destiny àbí kí ló tó kù yẹn, wàá kàn á ṣe kí ni, wọ́n kàn á bẹ̀ mọ́ ọmọ yẹn ni. Ìwà máa wò pé ọmọ yẹn, òun ló para ẹ̀, òun ló ṣe ra ẹ̀, òun ló ṣe kíní kan. Ọgbẹ́ni, na so dem do o, make you no dey gọra ẹ o. Tí ìjẹka rẹ̀, àwọn olójú 20 wọ́n wà ń ta tó ń wù ẹ́ every day. Àwọn olójú 1 million wọ́n wà ń ta tó ń wù ọmọ tó tí wọ́n rèétí yẹn tó ló ń ṣe ní house yẹn. Tó bá lọ lose guard lásán, ó sọ ayé ìjọ sọ fún mi, ibo láti fẹ́ rí Mohbad mọ́ yìí family Àlọ́ba níbo? Kò sí ọ̀hún pé méjì. I dey tell you for free.
Àbáàrí justice, ṣé justice máa mú wá ni? You go bring am back? You no go bring am back. Na ọ̀rọ̀ ni, kò ń sọ̀rọ̀ pé kinní kan. Ọpẹ́lọpẹ́ kó tiẹ̀ tí wá ṣe nǹkan lẹ̀, nǹkan tó ṣe lẹ̀ gan kò tí ì ṣe ẹni tó yẹ kó l'access sí, ò tí ì l'access sí. So kí la wá ń sọ? Don't lose guard yourself. Me, I dey tell you the truth. If you lose guard yourself, enemy go enter. Wo wọn á fi ẹ ṣe, you know, ṣé kò tẹ imagine, kò tẹ ìjókòó kó máa wò pé ok, ẹnìkan ṣiṣẹ́ ńlẹ̀ kó tó kú, èèyàn kan dẹ̀ ń gbádùn ẹ̀. In fact, ó tún bu ó ready àti kú fún iṣẹ́ téèyàn yẹn ṣe lẹ̀. Ó ń gbádùn, ó fẹ́ pa any, ó fẹ́ destroy anybody tó bá fẹ́ challenge àbí tó fẹ́ question ẹ̀ pé why tó ṣe ń ṣe báyìí. Ó ò tí mọ̀ wípé bóyá ọmọ yẹn, nǹkan tó ń gbélé ó carry nìyẹn. The thing wey you carry e big o. No let them kpai you. No let them. Mohbad sef no know himself. He no know himself. Mohbad, he no know the kind person wey him be. That is why tó yẹ pé láyé àtijọ́ táwọn bàbá yẹn bá bímọ, wọ́n máa lọ wò kọ̀sẹ̀ jáyé. Ó pè kí nìyẹn, wàá ti mọ nǹkan tó fẹ́, wàá ti mọ orí èèyàn tó jẹ́, wàá máa guide ara ẹ̀. Do if you know say you no dey check kọ̀sẹ̀ jáyé ẹ̀, ṣáà dey protect yourself, because nínú ilé kọ̀ọ̀kan, ọmọ ológo wà ń bẹ̀. No let anybody kpai you. No let anybody kpai you. Those people wey get 20 eyes dey outside. No let anybody. Ta ló ń sọ pé I send na you be next àbí kí ló ń ṣe mí? No come and go come and come comment rubbish. Ṣé ẹni ẹ báyìí kó tó máa lọ? So don't let anybody pa you. Ló ń ké. Mo rántí ìgbà tí mo kú yẹn, mo ní àwọn ọmọ influencer yẹn, ìmí nínú àwọn ọmọ yẹn gan á tún lọ kọ́ ọ́ bọ̀ nǹkan tí ò jẹ́ kó kọ́ ọ́ bọ̀. Mo ti block ẹ̀, mo ti block ẹ̀ asán ni. Á tún lọ kọ́ ọ́ bọ̀, kò mọ̀ pé glory òun shine, òun ní glory ju gbogbo nǹkan tóun lọ ń ṣe yẹn lọ. Ìgbà tí ò mọra ẹ̀, tó bá mọra ẹ̀, nítorí ẹ̀ ni ó da àwọn a ti sọ àwọn ìkíní bàbá yẹn nù. Sometimes wọ́n máa ń wúlò ńgbà míì. I'm a Christian, but you know, àwọn kíní yẹn ó máa ń wúlò fáwọn ẹlòmíì ńgbà míì, ó máa ń wúlò, ó máa ń wúlò ńgbà míì, so that ẹ lè mọ irú ọmọ yẹn, ẹ lè mọ bá ti protect ọmọ yẹn. Because tó bá lọ sí church, tó bá ní pé ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà, few ló máa Ọlọ́run ò pẹ̀lú mi kó wá máa ṣe healing. Preaching ẹlòmíì wá fún, tó bá preach á máa jẹun. But how can you identify them? You don't know them. But when it comes to àwọn traditional things, wọ́n máa jẹ́ kó mọ̀ ni pé ok, nǹkan báyìí mo kì í ṣe o, nǹkan tó wọ́gọ́ máa tẹ̀ tí máa mọ̀. Kò ń ṣe àwọn tó máa ń tojú bọlé, tó máa ń ṣe kíni, wọ́n máa jẹ́ kó mọ̀. Ní ayé ìgbà tí Samson wà láyé, ìgbà tí Samson wà láyé, inú oyún ni Ọlọ́run ti sọ fún bàbá ẹ̀ nígbà tí Ọlọ́run ti máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ directly. In fact, mo ò fẹ́ believe pé pásítọ̀ ló lọ sọ fún yẹn pé má mọ̀ tí o má dẹ̀ gé irun orí ẹ̀. Ìgbà tá à ń ka Bible la believe pé ókè o, àwọn wòlíì ló sọ pé bóyá wòlíì kan ló sọ fún yẹn o. Ọ ní Ọlọ́run dẹ̀ sọ fún pé má mutí nínú oyún ọmọ yìí, má mutí o. Má dẹ̀ fa irun orí ẹ̀. Àwọn nǹkan yẹn ó sì real. I dey tell you, ó sì real. Ọlọ́run, if to say we don ask about Mohbad pé ọmọ yìí o, ẹ má jẹ́ kó lọ sign London Marlians o, ẹ má jẹ́ kó kọrin báyìí o, orin báyìí ló máa kọ, ẹ má jẹ́ kó fẹ́ yàwó báyìí o, the guy go still dey now. Ah, bàbá àti ìyá gan wọn ò rí nǹkan táwọn yẹn rí. Àwọn yẹn ti rí nǹkan, wọ́n ti plan nǹkan, wọ́n ti invent nǹkan. Dem go tell am for there say ọmọ, but when they tell people pé èmi e kíní kan kìnìún kan, bàbá àti ìyá ò mọ̀ náà. Ìdí ó ní títí ìyá kọ̀ mọ̀ ní pé wọ́n sọ pé ah, ọmọ yìí wòlíì ni o, Máa fi wọn mọ there is still more to it. There is still more to that beyond ẹnì kan sọ fún mi pé wòlíì lọmọ yìí, kí ni àwọn nǹkan tó yẹ kó ṣe, kí ni àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé, kí ni ò gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọmọ yìí, ṣó kìnnì kan kìnnì kan. All those things, òbí gbọ́dọ̀ come together. Then you watch your children. Ọmọ mi, òun ló máa là á títí láì tó fi máa kú, òun ló máa la òun ẹbí yẹn, ó máa la ìran yẹn, ó lè la ìran 20 tó yẹ pé ọlá ẹ̀ lọ́mọ máa jẹ. Èèyàn kan ní Dangote ni, èèyàn kan làwọn bàbá Adébóyè, èèyàn kan ní Ọ̀tẹ́dọ́lá ni. Ṣé àwọn owó tọ́ ní àwọn ìran wọn? Ok, tí mo bá wà láyé, ṣé ó pọ́, ṣé kò ìran mélòó ló fẹ́ náwó ẹ̀ gan tán? Ah, ìran mélòó ni, ìran mélòó, àìmọye ìran wo ṣé èèyàn kan lè má jẹ́ kó pa ẹ́ kó tó ẹ̀ṣẹ̀ wa máa sọ pé justice, justice ò sí Nàìjíríà o, justice kò sí ní Nàìjíríà yìí o. So anywhere gan, justice ò sí. So don't wait for somebody to kill before they start shouting justice for ẹnìkan. So okay, only mistake ni. Alright, no wahala. Put outside there tó yẹ pé wọ́n ń wo ìràwọ̀ everybody everyday, wọ́n ń wo bí ìràwọ̀ ẹ ṣe fine, wọ́n ń tàràwọ̀ ẹlòmíì, wọ́n ń tà fún sí bákọ́ ní pẹ̀lú ẹlòmíì kan kú, kò kàn kú o, kò kàn kú. Àwọn tó nídìí ẹ̀ lọ́ ti lò yẹn o. Ó máa ti ní connection tó ní láti ṣe kíní kan kìnìún kan, òun kàn máa rò bí yà nothing ní jàre. Àìmọye Ọlọ́run ò kì í ṣe bí now. That is my own belief. Ọlọ́run ò kì í ṣe kà there. Behind every death, bóyá ọjọ́ ẹ tó, èyí tọ́jọ́ tó kò tó, èyí tó yẹ pé wọ́n pa wọ́n ni, èyí tí ọjọ́ wọn tó ti tó ọjọ́ ikú. Ọlọ́run ò fún wa ní lesser age, ó fún wa ní 80, 70 years, 70 ló fún wa. Ṣò wá rí ẹnikẹ́ni tó bá kú before 70 yẹn, àbí tó ráre, àbí tó Ọlọ́run kọ́ ló ṣe. That is my own belief, that is my own belief. So kọ́lọ́run kó ṣàánú wa. That is Mohbad case. Ọ̀rọ̀ Mohbad ó beyond àdìtú ni ọ̀rọ̀ yẹn. Mo máa ń wò several times. Ìgbà míì tẹ́lẹ̀ mi bá tún sọ nǹkan báyìí báyìí nípa ẹ̀ fún mi, màá sọ pé ah, òrí èmi gan máa tún máa gbà, ṣé mi náà dẹ̀ ṣe mistake báyìí? Ṣé mo ṣe mistake? Bò kò sí nǹkan tí àwa ìfẹ́ ṣe. Ìgbà tí Mohbad wà láàyè, tí n bá lọ sí ọ̀dọ̀ Mo tí mo ṣe wà yìí, tí n bá ti kí, tá a ti jọ sọ̀rọ̀, tá a jọ ṣeré, ó rí ẹ̀ fún, ó hard fún mi láti máa béèrè pé báwo lè ṣe jẹun, kí ló gbé ọmọ tó ti dàgbà ni. And another thing is that àwọn tó ti wà exposed ju àwa lọ, I can't just be asking some silly questions. Ó máa dàbí ẹni pé ah, kí ló tí sister mi béèrè irú àwọn question báyìí? Àfi bóyá nǹkan kan ṣẹlẹ̀ tó wá dá sí pé ah, ó yá, báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe. Èmi mo ń ṣèyàn tó máa béèrè báyìí, ibo ló yàgbẹ́ sí, ibo ló tọ̀ sí. No, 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 no. Mo kàn lè béèrè pé ṣàlàáfíà ni o, ṣé kò sí wàhálà, ṣé kò sí nǹkan kan? Ó tán. Òun ló lè sọ pé ah, mo dẹ̀ ń go through nǹkan báyìí o. So far today jẹ́ pé mo ń ṣe direct parent, tó jẹ́ pé àbúrò ni mo jẹ́ sí ìyá. So àti máa ṣe bẹ́ẹ̀, ìyá gan lè máa rò pé ah, kí ló dé tó ń béèrè nípa ọmọ mi tó yẹn? I'm telling you, ṣe báwọn ọmọ ìyá wa yìí náà ni, ṣe báwọn ọmọ ìyá wa yìí ni. Tó bá béèrè jù nípa kí ló dé tó ń béèrè tó yẹn lọ́wọ́ ẹ̀, kí ló dé tó ń ṣe báyìí fún ẹ? I'm not the kind of person tó máa ń prognose. Mi ò ń prognose. Tí n bá lọ bẹ̀, àgàgà tó ọmọ tó ti ń débi ògo, tó ti ń súnmọ́ ibi tó yẹ pé ah, ó ti ń ní star, guide ni ò tó. Tó bá yẹ pé mi mo bí nǹkan mi, màá mọ bí mo ṣe máa guide nǹkan mi, màá mọ bí mo máa guide nǹkan mi, màá mọ bí mo máa sáré fún nǹkan mi, tó sẹ́ anybody tó máa sọ fún mi pé báwo mo ṣe ṣe é báyìí. Kí wá ló ṣẹlẹ̀? Kíní kan kìnì kan, èèyàn ọ̀rọ̀ mélòó ló fẹ́ máa sọ? Ìgbà tó ṣẹlẹ̀ gan-an, ọjọ́ yẹn báyìí, mo ó mú mi délé ni pé ah, mo rò pé ọmọ yìí, tó ò bá tiẹ̀ rí, tí ò bá tiẹ̀ ṣe nǹkan kan fún mi nínú ayé, ká tó má sọ pé ọmọ dáadáa ni sí mi. Ọjọ́ ta lọ ṣe introduction Wùnmí, gbogbo wa ló ní ah, ó yá o. Ó pè mí, ó tẹ̀ tí kọ́kọ́ pè mí, mi ti dé ilé ibẹ̀, mo ti dé ilé àwọn Wùnmí before, torí ibi ọ̀tọ̀ níbi tèmi gbà wá ń tèmi. Ló ti sọ fún mi pé ah, Ló kọ́kọ́ ṣe fídíò ni mi ìdá lóhùn lórí fóònù. Mo ṣàlejò pa pé wò ìjọ́ wo ló ti bèrè mi gbẹ̀yìn. Mo ṣáà tiẹ̀ ń bá a ṣeré bẹ́yẹn. Ìgbà tó dẹ̀ dé ló ní, "À, ẹ̀yin kinní kan." Mo bá dẹ̀ jẹ́ èèyàn tó funny, tó bá tiẹ̀ máa sọ wá, tó ṣe wá súnmọ́ mi, mo ní, ó ní, ṣé ẹ̀ ní náwó fún àwọn ẹbí ìyàwó mi ni? À, ẹ máa náwó o. Mo ní ẹ̀yin a máa náwó. Mo ní mi ò kó change wa tí màá ná. Ọjọ́ yẹn ló fún wa ní, ó fún gbogbo wa ní owó tá máa ná, tá máa ná ní ọjọ́ yẹn. So irú ọmọ bẹ́ẹ̀ yẹn, kí ló fẹ́ bínú sí fún? Kí ni mo fẹ́ bínú sí? Báwo mo ṣe fẹ́ rò ó tí mo bí tèmi? Báwo mo fẹ́ rò ó pé kó má dáa fún un? Ọlọ́run ò ní jẹ́. Èmi ò ń ṣe èèyàn bẹ́ẹ̀. So ìgbà tí mo ti wá rò pé, ah, ìgbà tó tẹ̀ ti ṣe bí gbogbo introduction yẹn gan, in fact, tó bá yẹ pé mo wà láyé ni, tó ní irú style yìí, introduction yẹn máa pọ̀ jù yẹn lọ náà. That is why tí ẹni tó lóye máa rò bí wá ń form pé bóyá kò ṣe introduction ni. So tó bá yẹ pé wà láyé, introduction máa jù yẹn lọ, torí ojú ẹ̀ tún ti máa là sí, ojú ẹ̀ tún ti máa. Ká ló wà láyé ni, introduction tó ṣe yẹn, ó tún máa pọ̀ ju ìyẹn lọ. Ìgbà tó dẹ̀ yá ní tó ti fún mi lówó tí mo, a máa náwó. Mo ní okay o, kò sí wàhálà o. Tó bá ti di, everybody bá ti ṣe kíní o, màá náwó. Mo dẹ̀ yọ nínú owó, mo dẹ̀ ná ìtẹ̀mí lẹ́nu, mo ya kó yòókù sápò mi lọ́jọ́ yẹn. Mo ní mo ti ná inú ẹ̀ o, torí mi ò lè wá máa sìn ẹ́ pé fún mi lówó mọ́tò, mo ti ń lọlé o, mi ò ráyè yẹn. Mo ti bọ gọ́sùn lọ́jọ́ yẹn àti ẹ̀wá lè lọ sí ilé ọ̀dọ̀ wa, àti tún ṣe lọ sí ọ̀dọ̀ ẹ̀ nìyẹn. So tó bá pẹ́ wà láyé, máa ṣe introduction ni. But nǹkan kan tí mo mọ̀ ni pé kò ń ṣe pé èmi ní owó personally, kò ń ṣe pé mo ti dolówó, but nǹkan ní nǹkan kan wọ̀ mí lójú. I don't know, I don't just know the reason why God create me like that. Nǹkan ní nǹkan wọ̀ mí lójú. Ayé aláyé òun wù mí, ayé mi ló máa ń wù mí gbé. Lẹ́yìn kí n máa gbìyànjú, kí n dẹ̀ máa gbàdúrà, ó tán. I no dey look another. Tí n bá rí ẹ tó ń ṣe dáadáa, pátákó ẹ̀ máa ní Ọlọ́run ṣe dáadáa fẹ́mi náà, ó tán. Gbọ́ pé kí wọ́n máa bínú ẹ̀, kí n fẹ́ bínú ẹ̀ fún kí ni mímú ìwà yìí? Tó bá na áyán jù lẹ́gbẹ̀ẹ́ mi gan, ó máa ń rin mi lára ni. Máa wò pé wò lọ, kí ló dé táwọn ènìyàn ṣe báyìí? So nítorí ẹ̀ ló jẹ́ pé gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyé yìí, láti kékeré mi, mo ṣe máa ń sọ̀rọ̀ tèmi ni. Nǹkan tí mo bá rí, mo máa sọ. Nǹkan tó bá dùn mí, mo máa sọ. O ò lè pa mí. Ọlọ́run ò lè fẹ̀mí mi lé ẹ lọ́wọ́, torí mi ò ní lose guard ara mi. Bẹ́ẹ̀ ni mo sọ, mo ò ní lose guard ara mi débi pé wàá lọ, wọ́n máa sọ pé justice for ẹnìkan. Ọlọ́run ò ní jẹ́. Ó lose guard ara ẹ̀ ni. If not, gbogbo ìgbà yẹn báyìí, ah, tó bá tiẹ̀ jórí òkè gan ni mo lọ sùn sí for one week. Kó bá tiẹ̀ fẹ́ pa mọ́ bẹ́ẹ̀ ẹ̀, àwa wo ẹni tó fẹ́ pa. But these children, they don't have their own time. Kàkàkà tó bá ti wà lókè, ìwọ ló máa sún ṣòkòtò ẹ báyìí ni wàá sún ṣòkòtò ẹ pé sẹ́ẹ̀. So that is just it. You can't just leave a child. Wàá ní pé kò sí tó kàn mí, ṣe bó ti tójú bọ́. Ọmọ kankan ò tójú bọ́ o. Tọ́mọ ẹ ò bá tí wọ, tó o bá tiẹ̀ tí kò láyé yìí, o ní láti máa attend sọmọ ni. Tó ìhun náà small, tó o bá tí kú, tó o dẹ̀ tí kú ònú ayé, o gbọ́dọ̀ máa take care ọmọ ẹ, o gbọ́dọ̀ máa check on her, o gbọ́dọ̀ máa check on him, o gbọ́dọ̀ máa béèrè ibi tó kù sí, torí pé o ní láti jẹ̀yà ojú alẹ́. Anything bá ṣe ọmọ yẹn, okay, ìyá 90 tó o tí kú, ọmọ ẹ bá pé 70, tó bá lọ kú, wàláì tàláì, wàá mọ̀ pé ọmọ yẹn kú. The only thing tó fi nímọ̀ ni bóyá ó ti ṣe gbogbo nǹkan tó fẹ́ fún ẹ. And apart from that, ó máa ní kòkó tó fẹ́ máa bọ́ ọmọ yẹn sọ tó yàtọ̀ sí nǹkan tó máa bẹ́ lòmíì sọ. Ìwọ ìyá 60, tọmọ ẹ pé 40, tọmọ yẹn bá kú, irú iṣẹ́ wo lọmọ yẹn fẹ́ ṣẹlẹ̀ tí ó fẹ́ ká ìyá yẹn títí wọ́n lọ mú ìyá yẹn kó lọ wọ 100? Ṣé wàhálà ò ti dé? Wàhálà ti dé nìyẹn. Òun ló fi jẹ́ pé títí tó máa fi kú, àdúrà ọmọ ẹ ò gbọdọ̀ kúrò lẹ́nu ẹ. O gbọ́dọ̀ máa gbàdúrà fún ni, torí àwọn tó fẹ́ pa wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn tó fẹ́ kí èèyàn ẹlòmíì jẹ ìyà ọjọ́ alẹ́, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ báyìí. Àwọn tó fẹ́ kí ẹlòmíì kí ìyà jẹ ẹlòmíì lọ́jọ́ alẹ́, ọmọ ẹ̀ tó mọ̀ pé ó ti ó dáa fún òun ló fẹ́ pa. So you should not allow that. O ò gbọ́dọ̀ jẹ́ kí anybody pa ẹ́. Don't let anybody to kill you and people will not stand to seek justice for you. No justice yo. No justice for kíní o. Èyí tá à ń wá láàrí yìí o. Ọlọ́run nìkan ló ń ṣẹ̀san, òun ló ń gbẹ̀san báyìí. Ó gbẹ̀san, kò gbẹ̀san, nǹkan tó máa bàjẹ́, ṣé kò ti bàjẹ́ náà? Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa o.
Nǹkan tẹ́mi kàn fẹ́ wá sọ ni pé, wẹ́, ìwọ tó bá mọ̀ pé the only thing tí mo tún fẹ́ fáwọn advice tí mo fẹ́ fáwọn èèyàn tó bá mọ̀ nípa òmò kó mo mọ̀ nípa ikú Mohbad, bọ́ọ̀ta kó wá sọ nísìnyí kí gbogbo wa dáríjì ẹ̀, ká gbàdúrà, torí gbogbo èpè tó ọmọ àwọn ìyá àti ọmọdé àtàgbà ti ṣẹ́ kò ní lọ láì má ṣẹ o. Ìwọ tó bá mọ̀ nǹkan kan nípa ikú ẹ̀, jáde kó tètè wá sọ o, kó má yẹ pé tírélà ó máa gé orí ọ̀tá tiẹ̀ dànù ni o, ó máa gé orí ẹ̀ kó tẹ̀ ṣe ọ̀tá ẹ̀. If you know anything about Mohbad's death, come and say it now. A máa ṣe, a máa dáríjì ẹ̀, àbẹ́ ẹ̀ ní dáríjì ẹ̀? Yín tẹ́ wà ń kó ní live mi, tẹ́ wà ní comment section, ẹ máa dáríjì abẹ́ ní dáríjì o? Ẹ sọ o, kọ́ lè mọ̀ bóyá ẹ máa dáríjì o. Tó bá ti lè sọ, ah, nǹkan báyìí ni mo mọ̀ nípa ẹ, a máa dáríjì ẹ̀, a máa dáríjì ẹ̀. Bọ́ tó o bá ti sọ, ah, ikú pa ẹ́. A máa dáríjì kó wá sọ. A máa dáríjì kó bọ́ta kó sọ pé nǹkan báyìí ni mo mọ̀ nípa ẹ̀ o, kó wá sọ. Tó bá ti sọ, a máa dáríjì. Ah, kí ni mélòó la wà? Ọlọ́run nìkan lọ́ba ẹlẹ́san náà. So nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. Ìwọ tó bá ti mọ̀ pé mọ̀ nípa ikú ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, ẹsẹ̀ máa máa jẹrà, orí ẹ̀ máa máa jẹrà, ọmọ ẹ̀ ó máa lọ sí gbogbo nǹkan ó jẹ́ tètè wá máa sọ̀rọ̀ síta nísìn. Má dúró kí o lọ kó sẹ́nu tírélà kó ẹ pé kò wá ní sí solution o. Má dúró kó ẹ pé gbogbo òwò àtàwọn ẹbí ẹ̀ máa wà ní mọ́tò Dangote, mọ́tò Dangote á kàn pa ẹ́ mẹ́ẹ̀. Má dúró dègbà yẹn o. So má dúró o, tètè bọ́ta kó wá máa sọ pé nǹkan báyìí ni mo mọ̀ o.
Welcome back.
Wàá rí pé gbogbo àwọn èèyàn máa dáríjì ẹ̀.
We talk about justice for Mohbad,
Wàláì. Àwọn èèyàn máa dáríjì ẹ̀. Bọ̀ tó o bá ti wá sọ,
we all cannot deny that it has never happened this way before.
ọ̀gbẹ́ni tó ojú ń tiẹ̀ tètè sọ́nsìn.
Collectively, people from all walks of lives,
Even tó o bá dáríjì ẹ̀, tọ́lọ́ bá dáríjì ẹ̀, ìyẹn náà tún dáa.
People from different region, different tribe, ethnicity, religion, beliefs, all gather together for one thing. I'm talking about those who are not even Nigerians. I'm talking about the demise of a young man that held the world bound to justice. Well, she has said what she needs to say, and basically, majority of what she's saying, these are the reality, the mystery of life. Our thoughts vary. More should have been done. Not just we were told that this child is going to be a prophet. And being a prophet does not necessarily mean that you will build a church. There are certain persons whose prophetic operates music-wise. Whatever it is that comes forth is so deep, is so prophetic, so full of grace. You don't have to be a pastor. You don't have to be any of this before you are seen or before you fulfill. So, oh, this guy is going to be this, is going to be that, and it's going to bring back the glory of this family. It's going to amount to something. It's going to be this, it's going to be that, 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 that. So, more should have been investigated about him. Now, for those who might think that, may we not fall victim, may we not embrace what will unalive us. There are times that people forget. There are times that we become too stubborn to listen. Mohbad's father did say that he tried to separate these two people, although at the beginning it was different. You don't want to separate when there are no complaints. But the first time, I guess, when the man had a rethink was when Mohbad came around and somehow he had some talks with the father, I guess, spoke about the parents of Cynthia and many other things. All of this together kind of caught the conscious, that part of Mohbad's father, and decided to take steps. Unfortunately, Mohbad was far gone. Far gone. Mohbad wasn't willing at all. It's like someone caught in that moment, like in a bubble that is so fascinated by, so much that he could not get himself off it. He couldn't get out of it. To him, this is the thing. Even though deep inside of him, he knows that this is not what I should be doing. But somehow, it seems like he's in a loop that he cannot get off. I don't even know if he was willing to leave at the last minute, or it was just one of those things where he would in anger say certain things to Cynthia, and after they are out of each other's presence, within 2 to 3 months or weeks, they start trying to reconnect themselves back again. The man said, I try to pry these people away from each other, but what can I do if he goes back? We had separated both of them. He gave her location of where he is. So that's it basically. Did Cynthia do this? Is there a kind of juju at work? I don't know. I really do not know. What I know quite well is that this justice will be gotten regardless. It will be gotten regardless. Very important. It will be gotten. And there is nothing whatsoever that will stop this justice from being achieved. It's a good thing that Mohbad's auntie is out. Yeah. It's so, so sad. We all know who the enemy is, really. Without beating around the bush, we all know who the enemy is. We all know that the least that Cynthia could have done, if truly she's willing to clarify, not because she's innocent, but to an extent, like, okay, all right, something, that thing might have happened, but this one, no, this is his son. Rather, she said, 20 years, we are still here. Simply put, I will not get the DNA done. She believes that being young is what she needs, and that Mohbad's father, who basically is the only person pushing against this, wanting this DNA, once the man is gone, then that's the end of it. No, it's not going to work that way. It's not going to be a case of the only surviving next of kin of Mohbad, because it has to be established that that person called Liam is Mohbad's son, biological son, not just accepted son, but really a biological son, because the case will not be taken off the court. Maybe they might want to discuss with him then and say, okay, you know what? Why don't you give us this percentage? If you want, you can take this percentage. Just let us know. If care is not taken, Naira Marley will be the one, unless they choose to unalive him. And even if they do, they still cannot get access to that money. Naira Marley will be the one that will feast on this royalty and all, unless something happens tomorrow. But as it stands, this is what we know.